Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 8, láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 40. Saulu sì li ohùn sí ikú rẹ̀. Ní àkókò náà, inúnibíni ńlá kan dìde sí ìjọ tí ó wà ní Jerúsálẹ́mù, a sì tú gbogbo wọn kalẹ̀ já agbègbè Jùdíà òun Samaria, àfi àwọn àpọ́stélì. Àwọn ènìyàn olùfọkànsìn sì di òkú Stefanu, wọ́n sì ń pohùnréré ẹkún kíkan sórí rẹ̀. Ṣùgbọ́n Saulu ó ń da ìjọ ènìyàn Ọlọ́run rú, ó ń wọ ojoojúlé, ó sì ń mú àwọn ọkùnrin àti obìnrin, ó sì ń fi wọ́n sínú túbú. Àwọn tí wọ́n sì túká lọ sí ibi gbogbo, wọ́n ń wàásù ọ̀rọ̀ náà. Fílípì sì sọ̀kalẹ̀ lọ sí ìlú Samaria, ó ń wàásù Kristi fún wọn. Àwọn ìjọ ènìyàn sì fi ọkàn kan fiyèsí ohun tí Fílípì ń sọ, nígbà tí wọ́n ń gbọ́, tí wọ́n sì rí iṣẹ́ àmì tí ó ń ṣe. Nítorí ọ̀pọ̀ nínú àwọn tí ó ní ẹ̀mí àìmọ́ tí ń kígbe lóhùn rara jáde wá, àti ọ̀pọ̀ àwọn tí ẹ̀gbà ń bá jà, àti àwọn amọ́kun, a sì ṣe dídá ara wọn. Ayọ̀ pípọ̀ sì wà ní ìlú náà. Ṣùgbọ́n ọkùnrin kan wà tí à ń pè ní Símónì, tí ń ti máa ṣe oṣó ní ìlú náà, tí sì máa jẹ́ kí ẹnu ya àwọn ará Samaria, a máa wí pé ènìyàn ńlá kan li òun. Ẹni tí gbogbo wọn bọlá fún, àti èwe àti àgbà, ń wí pé ọkùnrin yìí ní agbára Ọlọ́run tí à ń pè ní Ńlá. Òun ni wọ́n sì ń bọlá fún, nítorí ọjọ́ pípẹ́ li ó ti ń ṣe oṣó sí wọn. Ṣùgbọ́n nígbà tí wọ́n gba Fílípì gbọ́, ẹni tí ń wàásù ìyìnrere ti ìjọba Ọlọ́run àti orúkọ Jésù Kristi, a baptisi wọn àti ọkùnrin àti obìnrin. Símónì tìkára rẹ̀ sì gbàgbọ́ pẹ̀lú, nígbà tí a sì baptisi rẹ̀, ó sì ń bá Fílípì jókòó. Ó ń wo iṣẹ́ àmì àti iṣẹ́ agbára tí ń ti ọwọ́ Fílípì ṣe, ẹnu sì yà á. Nígbà tí àwọn àpọ́stélì tí ó wà ní Jerúsálẹ́mù sì gbọ́ pé àwọn ará Samaria ti gba ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n rán Pétérù òun Jòhánù sí wọn. Àwọn ẹni tí ó sì gbàdúrà fún wọn nígbà tí wọ́n sọ̀kalẹ̀ kí wọn kí ó lè rí Ẹ̀mí Mímọ́ gbà. Nítorí títí ó fi di ìgbà náà kò tí ì bà lé ẹnikẹ́ni nínú wọn. Kìkì a baptisi wọn ní orúkọ Jésù Olúwa ni. Nígbà náà ni wọ́n gbé ọwọ́ lé wọn, wọ́n sì gba Ẹ̀mí Mímọ́. Nígbà tí Símónì rí i pé nígbà gbígbé ọwọ́ lé ni li à ń ti ọwọ́ àwọn àpọ́stélì fi Ẹ̀mí Mímọ́ fúnni, ó fi owó lọ̀ wọ́n. Ó wí pé, "Ẹ fún èmi náà ní agbára yìí pẹ̀lú, kí ẹnikẹ́ni tí mo bá gbé ọwọ́ lé kí ó lè gba Ẹ̀mí Mímọ́." Ṣùgbọ́n Pétérù dá a lóhùn wípé, "Kí owó rẹ ṣègbé pẹ̀lú rẹ, nítorí tí ìwọ rò láti fi owó ra ẹ̀bùn Ọlọ́run. Ìwọ kò ní ipa tàbí ìpín nínú ọ̀ràn yìí, nítorí ọkàn rẹ kò ṣe déédé níwájú Ọlọ́run. Nítorí náà, ronúpìwàdà ìwà búburú rẹ yìí, kí o sì gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run bóyá yóò dárí ètè ọkàn rẹ jì ọ́. Nítorí tí mo wòye pé ìwọ wà nínú ìkorò òróró àti ní ìdè ẹ̀ṣẹ̀." Nígbà náà ni Símónì dáhùn, ó sì wí pé, "Ẹ gbàdúrà sọ́dọ̀ Olúwa fún mi, kí ọ̀kan nínú ohun tí ẹ̀yin ti sọ kí ó má ṣe bá mi." Àti àwọn nígbà tí wọ́n sì ti jẹ́rìí, tí wọ́n sì ti sọ ọ̀rọ̀ Olúwa, wọ́n padà lọ sí Jerúsálẹ́mù, wọ́n sì wàásù ìyìnrere ní ìletò pípọ̀ ti àwọn ará Samaria. Áńgẹ́lì Olúwa sì sọ fún Fílípì pé, "Dìde, kí o sì máa lọ sí ìhà gúúsù ní ọ̀nà tí ó ti Jerúsálẹ́mù lọ sí Gásà tí í ṣe Júù." Nígbà tí ó sì dìde, ó lọ. Sì kíyèsi, ọkùnrin kan ará Etiópíà, ìwẹ̀fà ọlọ́lá pípọ̀ lọ́dọ̀ Kandake, ọbabìnrin àwọn ará Etiópíà, ẹni tí í ṣe olórí gbogbo ìṣúra rẹ̀, tí ó sì ti wá sí Jerúsálẹ́mù láti jọ́sìn. Òun sì ń padà lọ, ó sì jókòó nínú kẹ̀kẹ́ rẹ̀, ó ń ka ìwé wòlíì Àìsáyà. Ẹ̀mí sì wí fún Fílípì pé, "Lọ, kí o sì da ara rẹ pọ̀ mọ́ kẹ̀kẹ́ yìí." Fílípì sì súré lọ, ó gbọ́, ó ń ka ìwé wòlíì Àìsáyà, ó sì bi í pé, "Ohun tí ìwọ ń kà nì, ó yé ọ?" Ó sì dáhùn wípé, "Yóò ha ṣe yé mi, bí kò ṣe pé ẹnìkan tọ́ mi sí ọ̀nà?" Ó sì bẹ̀ Fílípì kí ó gòkè wá, kí ó sì bá òun jókòó. Ibi ìwé mímọ́ tí ó sì ń kà náà li èyí: A fà á bí àgùntàn lọ fún pípa, àti bí ọ̀dọ́ àgùntàn tí í yadi níwájú olùrẹ́run rẹ̀, bẹ́ẹ̀ ni kò ya ẹnu rẹ̀. Ní ìrẹ̀sílẹ̀ rẹ̀ a mú ìdájọ́ kúrò.
Ta ni yóò sọ̀rọ̀ ìran rẹ̀? Nítorí a gba ẹ̀mí rẹ̀ kúrò lí ayé. Ìwẹ̀fà sì dá Fílípì lóhùn, ó ní, Mo bẹ̀ ọ́, ti ta ni wòlíì náà sọ ọ̀rọ̀ yìí, ti ara rẹ̀ tàbí ti ẹlòmíràn? Fílípì sì ya ẹnu rẹ̀, ó sì bẹ̀rẹ̀ láti ibi ìwé mímọ́ yìí, ó sì ń wàásù Jésù fún un. Bí wọ́n sì ti ń lọ lí ọ̀nà, wọ́n dé ibi omi kan. Ìwẹ̀fà náà sì wí pé, Wò ó, omi nìyí, kí li ó dá mi dúró láti baptisi? Fílípì sì wí pé, Bí ìwọ bá gbàgbọ́ tọkàntọkàn, a lè baptisi rẹ. Ó sì dáhùn, ó ní, Mo gbàgbọ́ pé Jésù Kristi ọmọ Ọlọ́run ni. Ó sì pàṣẹ kí kẹ̀kẹ́ dúró jẹ́. Àwọn méjèèjì sì sọ̀kalẹ̀ lọ sínú omi, àti Fílípì àti ìwẹ̀fà, ó sì baptisi rẹ̀. Nígbà tí wọ́n sì jáde kúrò nínú omi, Ẹ̀mí Olúwa ta Fílípì pa, ìwẹ̀fà kò sì rí mọ́, nítorí tí ó ń bá ọ̀nà rẹ̀ lọ, ó ń yọ̀. Ní Asotu li a sì rí Fílípì, bí ó sì ti ń kọjá lọ, ó ń wàásù ìyìn rere ní gbogbo ìlú, títí ó fi dé Kesarea.